Níbi ìdánilẹ́kọ̀ọ́ kan tí ó gbé kalẹ̀ tí àkòrí rẹ̀ sọ wípé Ilé-iṣẹ́ Ìròyìn gẹ́gẹ́ bí àwọn ọ̀pá tí ó ń fọnrere ètò ìjọba àti ìlànà ètò ọrọ̀-ajé, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Ọ̀jọ̀gbọ́n Délé Ọdúnlámì láti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ University tó wà lágọ̀ọ́-Ìwòyè tẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn iléeṣẹ́ ìròyìn gbogbo máa ṣe ìròyìn lọ́nà tí kò gbè sí ẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan. Ó wòye pé nígbà tí ó jẹ́ pé ètò gbígba owó lọ́wọ́ àwọn aráàlú ló máa ń fi ọ̀pọ̀ ìgbà dènà ìlànà ètò ìjọba láti lè má jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ tí ó yẹ. Ó ní àjọṣepọ̀ tó gúnmọ́rán gbọ́dọ̀ wà láàárín àwọn tí wọ́n ń ṣe òfin àti àwọn aráàlú kí ìdàgbàsókè sì lè wà àti pàápàá kí àyípadà lè wà fún ìwà sí ti ọmọlúàbí. Ó ṣàlàyé pé àwọn ìlànà ètò ìròyìn kan tí ó fi agbára kún ìjọba àti àwọn iléeṣẹ́ ìròyìn ti ìjọba àti ti àwọn aládàáni ni ó jẹ́ ọ̀nà kan gbòógì láti lè máa ṣe ìròyìn lọ́nà tí ó gúnrégé. Alága ẹgbẹ́ akọ̀ròyìn ní iléeṣẹ́ OGBC, Comrade Chris Ogbu, ṣàlàyé pé àwọn yan àkòrí yìí lójúnà àti sọ fún àwọn akẹgbẹ́ wọn yòókù nípa ojúṣe tí wọ́n ní láti ṣe láti lè mú kí ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé àti àwùjọ wa ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n kan sárá sí iléeṣẹ́ OGBC àti ẹgbẹ́ akọ̀ròyìn ní iléeṣẹ́ OGBC pé wọ́n ṣe ètò náà ní àṣeyọrí, wọ́n sì rọ àwọn oníṣẹ́ ìròyìn gbogbo láti lè máa ṣiṣẹ́ wọn lọ níbàámu pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n sì di òpó tí ó de iṣẹ́ wọn mú kí iṣẹ́ wọn lè máa ṣe bẹ́ẹ̀ tẹ́ àwọn aráàlú lọ́rùn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.